Orúkọ mi ní His Royal Majesty Ọba Ọláyẹmí Iyọlá Solomon. Ọláyẹmí Iyọlá Solomon. Ohun tí ń bẹ ńbẹ̀ ni pé kì í ṣe pé ó yẹ bóyá à ń ṣe party tàbí àjọyọ̀ kan wà tá à ń ṣe ń jọ náà, but everybody ló mọ̀ pé níjọ́ 30 or 31st ká tó di on the 1, á lọ church, á lọ gbàdúrà. Àwọn èèyàn yìí lọ sí church. Èmi wà lórí ibùsùn mi ní tòótọ́. Ń gbò di aago 2, mo sá gbọ́ pé ariwo sọ, "Ah, ah, kí ló ń ṣẹlẹ̀?" Ariwo yóò mọ níwọ̀n o. Mo jí, mo wá sọ fún ọdẹ tí ń bẹ ní ọ̀dọ̀ mi pé kí ló ń ṣẹlẹ̀? Ariwo bí ariwo ṣé ariwo happy new year? Nítorí ariwo tí mò ń gbọ́ yìí, ó dẹ̀ bọ́ ọ̀pọ̀lọpọ̀ ń sunkún. Wọ́n ní mọ́tò ọmọ yahoo kan láti Jóbélé, ó lóun fẹ́ mú jẹ. Èrò tí ń bọ̀ ní church, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ń lọ bí tòtú. Mo wá gó àwọn tó jáde l'Anglican, àwọn tó jáde ní Baptist, àwọn tó jáde lóṣìṣì jọ, wọ́n ṣe happy new year títí ìbọ̀. Mi ò wá mọ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ọmọ yahoo yìí pẹ̀lú àwọn ọ̀dọ́ kan sá. Ó lóun fẹ́ mú jẹ, ọmọ Jóbélé ni, baálẹ̀ kẹta sísìn ọmọ ẹ̀ ni. Ọlọ́ọ̀tàn lọ́nà wẹ́ ọlọ́ọ̀yípo bó ṣe rí mo ṣe ń sọ fún yín yẹn o. Ẹnikẹ́ni tó bá parọ́ mọ́ yẹn, ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Bíbọ̀ tí ń bọ̀, àárín èrò ló mú mọ́tò gbà. Ṣe wá rí àdúgbò lọ́wọ́ Ọlọ́run pé téèyàn àwọn èèyàn bá sá, èrò tí ìbá kú ìbá lólógún. Àárín èèyàn ló gbé mọ́tò wọ̀. Ọwọ́ kúrò títí ìjọba gan-an, ọ̀pá àyàndé agboolé. Ariwo tí mò ń gbọ́ tí wọ́n gbé yé yé yé, mi ò sọ, mi ń kúrò níbi tí mo wà, mo sá dúró. Nígbà tó máa di àárọ̀ tí mo gbéra, mo wá pe àwọn olóyè bíi méjì mẹ́ta. Mo pe àwọn ọ̀dọ́, òun wà nù wọn. Ẹjọ́ àjọ débi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, kí ni ń ṣẹlẹ̀ gan-an? Ńgbà mo débẹ̀ ni mo rí pé níwájú Ọlọ́run àti èèyàn bíi mẹ́sàn-án ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní ojú títì. Ṣùgbọ́n ńgbà tí mo wá wò títí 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 pé ibi tí inú ti bí mi nìyẹn pé Jóbélé ní ń pa wá lọ́dọọdún. Alákọ̀ọ́kọ́ yìí o, bàbá ọdẹ wa, tẹ́ ẹ bá fẹ́ jáde, ẹ rí bàbá ọdẹ ní ẹ̀gbẹ́ ilé mi ń bí. Jóbélé lọ wá wo òru náà ni o. Àwọn ọmọ yahoo ti ń bẹ ń Jóbélé. Ọ ń bọ̀ lọ́kọlù, ó dẹ̀ destroy gbogbo runabout wa. Mo fi ọkàn Ọlọ́run torí wòlíì kan ń bẹ lókè òun tẹ́ bá ń lọ àlùyọ àbí kí ló pẹ́ ọmọ rẹ̀ ni. Kí ló ń ṣẹlẹ̀? Àṣeyẹn ló kù òru. Ìyá mi kan ń bẹ, ẹ̀gbọ́n ni mo fẹ́ pè é torí kò lè bí mi lọ́mọ. Ọ ń bọ̀ jẹ́jẹ́ ni ọmọ yẹn gbé mọ́tò bọ̀ wúú, àfi wò ó wò ó, ó sì pààyà yẹn má bẹ́ẹ̀. Àṣẹjọ́.
Bí ọdún mélòó sẹ́yìn?
2013. Mo joyè ní 2014 May 27 àbí? Àwọn wa ń wò pé kí ló ń ṣẹlẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀kẹta tí mọ́tò Jóbélé máa wá, ọmọ ọba ìjẹta lọ́wọ́ mọ́tò eléyìí, ó sì pààyàn márùn completely. Ọ̀dọ́ náà níjọ́ kejì mo lọ tọlọ́pàá.
Mo lọ sí area kọ ẹ kínní, wọ́n arrest àwọn mẹ́ta. So ẹni tó wa mọ́tò gan àṣẹ̀ṣẹ̀ wá, wọ́n wá lé mú. Ìlú fẹ́ pa ẹ̀ má pa. Àwa mú lọ sí Jóbélé, wọ́n ti mọ́lé. Èmi ọ̀mẹ́ni tó pe kọmíṣánná immediately, kọmíṣánná dẹ̀ ti order pé àwọn tó ṣiṣẹ́ yẹn, tá a bá ti rí wọn mú, wọ́n máa kó wọn bọ̀. A dẹ̀ kó wọn lọ. Èmi wá ń sọ fún wọn wípé ẹlẹ́ẹ̀kẹta rèé tó máa pa wá ń bí, torí èmi sọ fún wọn gẹ́gẹ́ bí ọba àlù pé kò yẹ kẹ́ ẹ wà láyé. Truly, tá a bá gbé lọ sí ohun tó ṣe ara àwọn tó ṣiṣẹ́ báyìí, wọn gbọ́dọ̀ wà láyé. Lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìsìn, lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín ní ìsìn, àti sin mẹ́rin. Ìyá yẹn, wọ́n tẹ gbogbo ọyàn rẹ̀, wọ́n ti sin. Ọmọ ìyàwó àbúrò rẹ̀, wọ́n ti sin. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí baálẹ̀ wọn, torí ọba aládé ni mí, mo dẹ̀ ti ṣe chairman lọ́balọ́ba fún ọdún 2, màá ṣẹ̀ṣẹ̀ tún gbà lẹ́yìn ọdún kan sísìn. Ìgbà tí wọ́n á bá mi, Jóbélé ò tí ì wá o, but gbogbo àwọn agbègbè ti wá. Èmi ò fẹ́ kí irú nǹkan báyìí kó tó ṣẹlẹ̀ nílùú yìí mọ́. Mo wá ń fẹ́ sọ fún baálẹ̀ bẹ̀rẹ̀ pé gbogbo àwọn tí wọ́n sin pósí wọn, àwọn tí wọ́n ń tọ́jú ọmọ tó ń bá lè san, tí wọ́n bá san, kọjá continue case, torí àwọn tí wọ́n pa yìí, ọ̀gá o, aláìní lọ́pọ̀ nù wọn. Àwọn ará Ọ̀yọ́ ti wá gbòkú wọn o, wọ́n ti lọ sin. Àwọn ìlú mi ti wá gba òkú wọn, wọ́n ti lọ sin. Ṣùgbọ́n mo rí pé táwọn yahoo bá ti fẹ́ rì níwọ̀n owó òun, ẹ̀yin gan mọ̀ pé wọ́n ń pààyàn ṣe lọ́yọ̀ọ́ ni. Akínmọ̀rin ò rí bẹ́ẹ̀ o, ó lè pààyàn kọ́ ọ lọ́nà o. Bàbá fẹ́ rì nínú owó ẹ̀, kì í ṣe ẹ̀jẹ̀ ọmọ Akínmọ̀rin ló fi rì nínú owó. Ó ti ń yé yín báyìí. Ìyẹn ni a fi kó wọn lọ kúrò lọ sí Yàgànkú State Police kínní. Wọ́n sì ti wá láti fọ́ àwò ibẹ̀, ibi tó ti fònà, tó ti pa dúró àwọn èèyàn báyẹn. Kò síjà, kò sí nǹkan kan o. Àwọn sẹ́yìn pé àwọn tó lọ ṣọ́ọ̀ṣì, kí ló fẹ́ bá yahoo jà fún? Bóyá ara wọn sẹ́yìn pé wọ́n mara wọn, ẹni òkùnkùn mara wọn o. Ṣùgbọ́n lẹ́nu ọmọ yẹn ni mo ti gbọ́ pé mo fẹ́ mú jẹ.
Àwọn kan sọ pé ọmọ yẹn mu ọtí yó, pé bóyá ọtí ló pa á.
Ẹ gbàgbé ọtí, ẹ mọtí mu, ẹ mọtí mu. Ẹ̀yin èsè mu tí kẹ́ lọ gún yàn pa mọ́nú ilé ẹ̀. Ọtí kọ́ ni tá à ń sọ yìí. Àwọn ọmọ yahoo ṣẹ̀ṣẹ̀ máa pààyàn tí wọ́n fi ń rí inú owó. Ní Ìyàgànkù lánàá, wọ́n ń sọ fún un pé a ọ̀fẹ́ change owó. Ṣe rí ìtọ́sẹ̀lẹ̀ ní pé eré tí ń sá lọ pọ̀, ń sá bọ̀, àwọn èèyàn wá dá dúró pé kí ló lè tó bẹ́ẹ̀. Ẹ rí i pé a ti ṣe àwọn pump sí, nítorí pé wọ́n ń pa wá náà ni o. Bọ̀sẹ̀ eré léyìí, mission rẹ̀ ni láti gbẹ̀mí èèyàn, torí ṣe rí ìgbà tí wọ́n sọ fún un pé táwọn èèyàn dá dúró pé ah, kí ló dé tó fi ń sáré tó báyìí? Òní ọdún ṣẹ̀ǹgbẹ́ àti kúrò láago 12, ọwọ́ lọ tán, ọlọ́ọ̀tán lọ náà wẹ́. Ọba aláwẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ lọ́dọ̀ mi ni, ọlọ́ọ̀tán lọ náà wẹ́. Èrè tí ń bá bọ̀ déédéé, àwọn èrò tí wọ́n ṣe happy new year, tí wọ́n ń bọra wọn lọ́wọ́ àti wọ́n wá ní mẹ́mẹ́ ẹ̀. Orúkọ mẹ́rin lọ́ba àlùfẹ́ dá, but àwọn kan ń bẹ tí ń bá sọ fún yín, wọ́n á dárúkọ ẹ̀ fún yín completely pé lágbàdá mẹ́ńbẹ́ tí wọ́n ń bẹ́ẹ̀ tí wọ́n witness ń tó ṣẹlẹ̀. Kódà mi ń béèrè orúkọ ẹ̀ dì sí, but mo mọ̀ pé baálẹ̀ Ìjẹ̀ta Jóbélé ọmọ ẹ̀ ní. Ìgbésẹ̀ tí mo gbé lọ́jọ́ òde tọlọ́pàá, lọ́jọ́ òde ti Yàgànkù, ńjọ́ kejì ni, ńjọ́ kejì mo ti lọ sí headquarter wa ń Jóbélé.
Èmi ni mo jẹ́ kó wọ́n hand over gbogbo wọn lé wọn lọ́wọ́. Ọmọ tí ó gbé ẹnìkan nínú wọn escape ńgbà wọn gbà mú, ìlú fẹ́ pa ni. Mo ní ẹ má pa gẹ́gẹ́ bí ọba àlù nú àwọn aráàlú ló mú wọn o, àwọn ló mú wọn. Èmi lèmi gbé wọn nú mọ́tò lọ sí police station. Àwọn ẹnìkan ni ìlú ti mú èèyàn mẹ́ta nú wọn tí wọ́n ti kó wọn lọ kó tó di pé mo mú ẹnì kẹrin, yes, lọ síbẹ̀. Ọwọ́ àkú ẹni tó wakọ̀ gangan gan tó fi pààyàn. Ìgbà tóun náà rí pé ọ̀run mú ooru, ó pè mo wà ń bí báyìí. Ó ti wà lọ́hùn. Ibi ni Jóbélé ti lọ sọ́hùn. Jóbélé is our annex. Ẹ̀ka ni agboolé wọn ń bẹ̀ ń bẹ̀ wọn. Ó ti ń yẹ yín báyẹn. Tẹ́ ẹ bá bi Jóbélé pé ibo ni wọ́n ti wá, wọ́n sọ fún mi pé Àtàkìmọ̀rin làwọn ti migrate lọ bẹ̀. Ẹ mọ̀ láyé Aláàfin, láyé Aláàfin pé ẹ ti pọ̀ jù. Wọ́n sọ ń bẹ̀ wọn. Sped tẹ́ ń wo yẹn, the sped belongs to Akínmọ̀rin land. Kò sẹ́ni tó lè sọ pé òun bá wa pín inú ẹ̀. Ìkànnù wọn ló gbé ẹni tí ń wa mọ́tò escape, tóun jẹ́ ọmọ tí wọ́n ti bá Akínmọ̀rin ní ń gbé, ìyẹn la mú gbẹ̀yìn. Ó ti yẹ yín báyẹn. Ìyẹn ni ìlú fẹ́ dá sẹ́rí àfọ̀nà ní rárá, kò rí bẹ́ẹ̀, ẹ má pẹ́ ẹnikẹ́ni. Tí mẹ́ńbẹ̀ ni pé jọ ẹ àwa mẹ́ta la ní ìjọba, èmi àti Jóbélé. Tàbájọ jókòó ní tó bá fẹ́, èrò tó kù ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń lọ iléèwé ń bẹ nú wọn náà, ìyá tí ń bọ̀ ìyá rẹ̀ gbogbo ẹ̀ ń bẹ nú wọn náà. Sẹ́mi ní máa fowó mi tọ́ wọn nígbà tí èsì mi mọ̀ pa wọn. Kò sí ìdáríjì inú sàárè. Ẹ bí ìjọba gbọ́dọ̀ ṣèdájọ́ òdodo ni. Àwa ọba gan mọ ìdájọ́ òdodo. So eléyìí ṣe hiding agenda. Wọn ò ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá rí bí wọ́n ṣe ń rí, torí ìjọ míì, torí àwọn yahoo ń pààyàn gan lọ́yọ̀ọ́. Àyà yahoo ni, yahoo ni. Orúkọ mi ní His Royal Majesty Ọláyẹmí Iyọlá Solomon, Àmàrin of Akínmọ̀rin.
Paul Majesty Aworinde, a retired Director of Education, Federal Ministry of Education. I'm the current chairman of Akinmorin Descendant Union. Ní alẹ́ ẹjọ́ yẹn, ó ti di tradition bí báyìí pé ibi táìwò yìí, gbàgede yìí, pópó là máa ń pè. Nígbà tá a ṣe statue bẹ́ẹ̀ lásán di bàbá ọdẹ, bàbá ọdẹ. Gbogbo àdúgbò yìí, pópó ni wọ́n máa ń pè, Pópó Square, Pópó Square. Ó ṣẹlẹ̀ wípé lọ́dọọdún táwọn èèyàn bá ti wá láti Èkó, bí wọ́n gbé pàdé tí wọ́n gbé máa jó ṣe kínní ni. So ní òru 31st, èmi gan wà, àwọn àgbàlagbà ìlú díẹ̀ wọ́n gbé dédé bí àjókòó sí náà, kó speaker tí wọ́n sí, wọ́n ń gbọ́ arúnà gbọ́ kínní. Èmi náà jókòó tí àjọ ń jó. Àwọn ọ̀dọ́ ìlú wa níbi tí ọmọkùnrin yẹn wà lọ́ọ̀kan tẹ̀ ń wò yẹn, ibẹ̀ làwọn kó kínní speaker tí wọ́n sí, wọ́n fẹ́ máa jó tàkàǹsùfè tí wọ́n ń jó ńbẹ̀. Ó ti di ọdọọdún, kì í ṣe pé àjọ̀dún pé a fẹ́ ṣe crossover, nǹkan kó máa jẹ wọ́n máa mú. Nígbà tó di déédéé bíi aago 11:30 lèmi kúrò níbí, mo ti ṣọ́ọ̀bù torí pé mo gbọ́dọ̀ jọ́sìn ṣọ́ọ̀ṣì Redeem lẹ́yìn bí mo lọ jọ́sìn. Nígbà tí mo kúrò ní ṣọ́ọ̀ṣì ní 17 after 12, mo kúrò ní church, bó tiẹ̀ kí wọ́n ti parí ìsìn. Gbogbo àwọn gẹ́gẹ́ bí àwọn ọmọ ọ̀dọ́ bí wọ́n ti ń ta báńgà ni wọ́n ń ṣe, wọ́n sàn jójó wọn yẹn àti títì ní gbogbo bíi ó kéré tán tá a bá kà ní orí wọ́n lé ní 300 tí wọ́n wà ní títì ní gbogbo ẹ̀. Mi ò gbọ́ nǹkan mọ́ torí pé lèmi jìnnà síbí, lọ́nà Ọ̀yọ́ nílé mi wà. Ó di aago 7 àárọ̀ kí n máa come. Every Sunday I pass here by 7, torí pé ilé bàbá mi wà lẹ́yìn ibi tí ọkọ̀ gbà lọ, agboolé wa ló já sí mbẹ̀ láti lọ sípàdé àárọ̀ Sunday Sunday tá a máa ń ṣe. Mo bá ogunlọ́gọ̀ àwọn èèyàn bí ẹkún. Kí ló ṣẹlẹ̀? Káàyè lóòótọ́ kémi tó kú òǹbí, wọ́n ń sáré kọjá, kìí sóò nìkan, but ká àwọn ọmọ yahoo yẹn ni wọ́n á kọjá lọ fúù, wọ́n á tún padà. One of the occasion tí mo rò pé ń kọjá bọ̀ kémi tó kú òǹbí ni wọ́n dá wọn dúró láàrin mẹ́rin pé wọ́n ipá àwọn èèyàn pọ̀ ń bí ni, àmọ́ kò sí jà, kò síta tèmi fi lọ rí.
Ṣùgbọ́n ọmọ mi tó jókòó tì mí, ó ṣejú rẹ̀ nígbà tí ó bẹ̀rẹ̀ àti arákùnrin yìí àtúnfi ebó lẹ́yìn kẹta àtẹ̀ntọ́ àlẹ́yìn mi, torí they actively wọ́n wà nú àwọn tí wọ́n bá wa mú wọn gangba tí kìíní ẹ̀ ṣẹlẹ̀. Kí ni tí ó sì ṣẹlẹ̀ ni pé wọ́n ní bó ti ń àwọn ọmọ sọ kí n máa lè kí wọ́n sọ wọ́n ní tí n bá di fún lọ bí wọ́n ní ọlọ́rọ̀ wà níbí. Ṣùgbọ́n èyí tó ṣe jù mí nígbà mo fúnra mi, mo ti á gbọ́ tán, mo lọ bá kábíyèsí wa. Kábíyèsí, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Wọ́n kò sẹ́ni tó sọ fáwọn. Mo ní ẹ jáde sọ̀rọ̀ yìí torí àwọn ìwé wa, ara wọn ti gbóná, torí gbólóhùn kan náà tí ara ń gbóná sí ni pé máa mú ẹ̀jẹ̀ ń bí lónìí. Ó dẹ̀ pa ó rọ àwọn bíi mẹ́jọ ẹ̀kú ti rí bí ó gbé dalẹ̀ rú lọ sínú kínní. Ntí mo fi ọmọ karùn-ún tí tó wà lọ́dọ̀ wọn, ọmọ inú ìlú yìí ni, bó tiẹ̀ pé ọmọ ìlú yìí kọ́, ìyá rẹ̀ ọmọ ìlú yìí ni, bí àbúrò rẹ̀ jẹ́ sí mi, ọmọ àbúrò mi ni. Wọ́n wá ń sọ gbólóhùn kan mẹ́rin pé ọmọ tó wà mọ́tò wọ́n jẹ́ escape ni. Wọ́n lọ́mọ yín kan náà ni ó fi ẹ̀sẹ̀ dídá àwọn èèyàn rú tí ẹ lọ, ẹ lọ gbé ọmọ òun wá. Inú òbínú yẹn tí wọ́n gbé dé, tí èbá ṣe pé kábíyèsí dé ta èmi wà níbí ni, ọ̀nà ọ̀bà àtijọ́ lọ́n pè torí wájú ọlọ́ àti ẹ̀ òfin wà lóòótọ́, kò sẹ́ni tó support mob action, but ẹni tó pọ́n wọn pààyàn tó sì pààyàn mẹ́ta tí wọ́n kó on the spot, kò ẹ́ kó náà gbélé ayé tí n bá wà níbí ní tí màá sọnù. Ṣùgbọ́n ńgbà Ọlọ́run yọ ọ̀nà escape, ńgbà wàá mú ọmọkùnrin yẹn tí a mú ẹ̀yìn tí ó ló jẹ́ kó escape, wọ́n bá wí tán, fúnra kábíyèsí ló gbé sí mọ́tò lọ gbé fáwọn ọlọ́pàá. Wòye àná mo wà ní Yàgànkù tá a lọ kó gbó wọn àti ọmọ tó sá lọ, fúnra rẹ̀ ló pè nínú ibi tó gọ sí nígbà tó ti ń gbọ́ tí wọ́n ń pè ń sọ fún pé bó bá jáde lù yóò kú, pé dáàdì bó lẹ́sìn òun lọ́wọ́ ń bó lọ wà, ó lóun wà níbì kan lọ́nà Aláyàndé. À ó sì ń sápamọ́ nù wá sí tòsí, mo gbélé rí ẹ. Ìyẹn fi tí ń tẹ́ ìka ẹ lọ gbé kódò gbé kọjá ń bí àwọn èèyàn ò rí pé ó wà níbí. Àwa ni tó bá gbé lọ sí police station, by that time, the time àsìkò yẹn, ọwọ́ pé wọ́n ti pa wá lẹ́ẹ̀mẹ́ta ibi tá à ń pè ní bàbá ọdẹ rí bàbá ọdẹ ń bẹ̀ mọ́. Ọmọ ìlú náà ló fi mọ́tò wàá wó dànù ẹ̀ẹ́dì ẹnu ọ̀nà kábíyèsí. Màmá wa kan ó ń ṣiṣẹ́ nínú ẹ̀kú kó lọ́ọ́ mu tí ó jẹ́ nínú ilé láti fi ẹgbẹ́ ń sepo ló dé kéèpó jáde náà mọ́ mọ́tò lẹ́nu níbi kòtò níbi tó wà ń bẹ̀, ọkọ̀ ọmọ jóbèrè náà ló fò tọ́lọ̀ pa àwọn mọ̀ bẹ̀ ló á jẹ́ kí lè di pé táyé pé a fún wọn ńlẹ̀ kí wọ́n máa gbé wọn ó tún á mọ̀ pa díẹ̀ díẹ̀. Á jẹ́ wípé àsìkò tá a gbára wa kalẹ̀ ni ló jáde Ìbàdàn. Táyé pé ní pé ìṣẹ̀lẹ̀ kí àwọn èèyàn wọn mọ̀ pé tí wọ́n ṣe olódì kárọ́ba káríjòyè wọn kò tiẹ̀ ní débi tó dé. Ṣùgbọ́n jókòó jẹ́ wọ́n á ń pè mí ní abẹ́nú pé ṣé táwọn bá wá, ṣé wọn ní lu àwọn. Ní Ìyàgànkù lánàá, nígbà tí ẹnìkan náà àwọn ọlọ́pàá sọ pé wọ́n na ẹnìkan ojú ẹ̀ wú, mọ̀ náwó ṣèjú deputy commissioner of police tó wà ń jòkó pé ojú ẹnìkan wú, tẹni tó báyìí kó wọ́n sọ wọn ń bí mi nú, torí pé kíni kò yẹ kójú ẹ̀ wú, yẹ kó náà ti kú. Òun tó pààyàn kò yẹ kójú ẹ̀ wú lásán, yẹ kó ti kú tí mo lè sọ fún. So àwọn tó ṣe jú wọn bí wọ́n ṣe mú wọn, wọ́n lè máa sọ ikú lọ.